Àṣé àwọn ọmọ méjì tó máa ń pe ọkọ mi ní daddy daddy, tó ń sọ pé ọmọ àbúrò òun ni, aṣọ ọmọ rẹ̀ ni. Mo ṣeun, àǹtí ṣeun. Èmi àtọkọ mi jọ ń gbé ìlú òyìnbó. Ọkọ mi ti bímọ méjì ní Nàìjíríà kó tó wá sílùú òyìnbó. Ó dé ìlú òyìnbó, àjọ fẹ́ra wa, à ń ṣiṣẹ́. Ọmọ ìlú kan náà ni wá, ọmọ Benin ni mí, ọmọ Benin lọkọ mi. Èmi kọ́lé alákọ̀ọ́kọ́ sí Benin, mo kọ́lé ẹlẹ́ẹ̀kejì sí Benin náà ni. Ọkọ mi náà kọ́ tiẹ̀ o, ó sì fi tiẹ̀ rent ni. Èmi náà ti fẹ́ ọkọ rent ní tọ̀dọ̀ mi, àmọ́ èyí tó tóbi ń bẹ̀ yẹn, èmi ò tí ì fi rent torí òun ló fine jù, ó jẹ́ tóbi, ó jẹ́ wà níta gbangba. A máa ń lọlé, èmi ni mo máa ń lọ sí ìlú jù. Ilé méjì tí mo kọ́, orúkọ àwọn ọmọ mi ni mo fi kọ́, torí ọmọ mẹ́rin ni mo bí fọ́kọ mi. Èmi ò tí ì bímọ kankan rí tẹ́tẹ́lẹ̀. Orúkọ àwọn ọmọ mi mo fi kọ́lé ilé méjèèjì. Àǹtí ṣeun, èmi mo máa ń lọlé. Ilé tó kọ mi kọ́ gan, èmi náà ni mo bá handle ẹ̀, máa lọlé, màá rí gbogbo ẹ̀. Aláwọn tó bá handle ilé bí ẹnjìnà tó bá wà kọ́ ilé tèmi, ilẹ̀ tèmi tèmi rà, ọ̀dọ̀ baálẹ̀ ni mo ti rà, torí baálẹ̀ tẹ̀ mọ́, ó tan mọ́ ìyá mi. N ò ní ìyá mọ́ lóòótọ́, àmọ́ ẹbí ìyá mi ni baálẹ̀, ìyẹn ọba ìlú wa. Àǹtí ṣeun, ìgbà tí ìyá ọkọ òun kú, ọkọ òun wálé, àwọn wálé, àwọn ń ṣètò kú. Ọkọ òun wá sọ fún mi pé, ìyàwó mi, jọ̀ọ́, sọ mọ̀ pé mo ti fi àwọn tenant sílé tèmi tí mo kọ́, jẹ́ ká lọ sìn ìyá mi sí ilé rẹ tó kọ́. Ó lóun fárígá pé láéláé, má sìn ìyá ẹ̀ sílé mi tó kú tí mo kọ́, orúkọ àwọn ọmọ mi ni mo fi kọ́ ọ. Ní ìsinyìí àwọn ẹbí á sọ pé wọ́n ló kọ́, tó bá dọjọ́ iwájú, òun ò fẹ́. Tó bá mọ̀ pé o ò fẹ́ sìn ìyá ẹ̀ sí ilé ẹ̀ torí pé àwọn tenant wà ń bẹ̀, jẹ́ ká lọ sìn ìyá ẹ̀ sí, ká lọ ra ilẹ̀ fún ìyá ẹ̀, máa support ẹ̀ bọ̀ pé ilé òun láéláé. Ó ní kí ló wà ń bẹ̀, nǹkan rẹ̀ nǹkan mi náà ni. Ó ní rárá. Ó nígbà yìí òun ò tiẹ̀ mọ̀ pé òun ló bí àwọn ọmọ méjèèjì yẹn o. Ó ní jọ́ tí wọ́n sìn ìyá, ó ní tí wọ́n fẹ́ ṣe ní night fún ìyá bí kankan fún àwọn kankan fún ìyá, ó lọ sí fún àwọn ọmọ òun wà ní àwọn ọmọ yẹn náà wọ̀, wọ́n dẹ̀ pé dáadáa kò jẹ́ sáwọn nìkan ló wọ̀, àwọn ọmọ yìí náà wọ̀ tó jẹ́ ọmọ ọmọ. So òun wò pé ọmọ ọmọ ni wọ́n, ọmọ àbúrò ẹ̀, ọmọ ẹ̀gbọ́n, ọmọ ẹ̀ náà ni. Òun ò mọ̀ pé ọkọ òun gangan ló bí wọn. Ó ní nígbà táwọn dèdè fà, wọ́n fà gan-an, wọ́n fà gan-an, òun ò lè gbà sẹ́ẹ̀, òun ò lè gbà kọ́ kó sì yẹ sí orí ilẹ̀ òun láyéláyé, òun ò lè gbà. Wọ́n á ní òkè, kò sí wàhálà ń bẹ̀. Ó náà ti ṣeun, àwọn lọ ralẹ̀, wọ́n sì yẹ síbẹ̀. Ilé tiẹ̀ kò sì yẹ síbẹ̀ o. Àwọn lọ ralẹ̀, wọ́n sì yẹ síbẹ̀, wọ́n lọ. Onígbà tí òun dé sí ìlú òyìnbó padà, ó pẹ́ díẹ̀ náà sọ pé èèyàn kan sọ pé òun lòun ní ilẹ̀ tí òun kọ́lé sí. Ẹni ẹ mú ìwé ìjọba wa, ọlẹ́ni ẹ dẹ̀ wà nílùú àwọn, ní ìgboro ìlú àwọn kan pé ní gbogbo ayé ló mọ̀ pé ìjàlẹ̀ ló máa ń jà. Bẹ́ẹ̀ tẹ̀yìn àti ẹ̀ka bá jọ ń jà, ó máa ṣìwé wá, kò yọ ọlọ́pàá dẹ̀ kí n bá dá sí i. Ọ̀nà ẹ̀ ah lágbájá ńgbà tó dalẹ̀ sí ìlú àwọn tó òun ilẹ̀ tóun rà, òun ṣèwé ẹ, òun ní ìwé ẹ. Ó ní ọ̀rọ̀ yẹn ṣáà di ọ̀rọ̀ wàhálà, òun ṣáà àwọn ṣáàjọ ọ̀rọ̀ yẹn ṣáà wà ní kóòtù ni wọ́n sọ fún baálẹ̀ pé ẹnìkan wà ń bóun fa ọ̀rọ̀ ilẹ̀ òun kiri kan wá ní tálẹ́ni náà lágbájá, bí ọba àwọn bí baálẹ̀ àwọn ṣe pè nìyẹn. Ó gbọ́, òun lòún talẹ̀ fún ọmọ ẹ̀gbọ́n òun ni, àbọ̀mọ àbúrò òun dẹ̀ sí ni, pé o ò lè ṣe nǹkan fún o. Ọ̀rọ̀ yẹn, ta ló gbéṣẹ́ yìí fún ẹ? Bá ní à, àwọn ẹbí ọkọ ẹ̀ ló gbé fóun o. Náà ni pé wọ́n ti fóun ní 1.5 o, kóun fi bá ṣe case o, pé wọ́n ti promise o pé tó bá fi lè gba ilẹ̀ yẹn fáwọn, páwọn àfóun 10 million, torí ilẹ̀ yẹn wọ́, ilẹ̀ ẹ̀bẹ̀, ilẹ̀ yẹn gan wọ́ ti ẹ̀ǹgbà tẹ́yìn òun gan ra fún ara rẹ̀ 60 million ni. So ilẹ̀ ńlá ni tẹ́yìn tó fi kọ́lé tó pọ̀ síbẹ̀. Ṣé wọ́n ní àwọn máa fóun 10 million, pé 10 million láì gbé láì fà làwọn ẹbí promise òun. Àwọn ẹbí yẹn balẹ̀ ní mo mọ àwọn ẹbí yẹn gbé very 1.5 fún ẹ ní à ọkọ arábìnrin náà ló fún ẹ lówó kó ní kó fóun ọkọ ẹ̀. À òun ni wọ́n ló sọ pé ìyàwó òun ti ní property jù òun lọ, ìyàwó ẹ̀ ní property jù lọ. Ó wá ní kó gbàdúrà ilé yẹn àtìlẹ́yìn lọ́wọ́ ìyàwó òun. Ah, bó ṣe pé ìyàwó nìyẹn, má jẹ́ kí anybody gbọ́ o, má jẹ́ kí anybody gbọ́ o. Ọkọ ẹ̀ gangan Gbà tí case díẹ̀ ṣẹlẹ̀, ọkọ ẹ̀ náà ló ń fẹjọ́ sùn pé ẹ̀yin fẹ́ gbalẹ̀ òun. Tọkọ pé àṣé òun ò ṣe evangelist tẹ́tẹ́lẹ̀ ní kò tó rà ní kíní kan tẹ́tẹ́lẹ̀. Tọkọ sọ bẹ́ẹ̀ fún tọkọ ń bá ṣáájò àṣọkọ gangan ló ń ṣe gbogbo ẹ̀ fún, àṣọ òun gangan ló fẹ́ gbalẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, torí pé ìyàwó ti ní property jù òun lọ. Ló bá ní ọkọ òun kẹ̀, ó lóun ò tí ọkọ believe àgùntàn fóun náà àwọn evidence pé wo àwọn lọ sí kóòtù àwọn ọjọ́ yẹn, àwọn máa ṣe bálabàla, má jẹ́ kó ń gbọ́ o, nítorí pé wọ́n ti promise òun 10 million. Ìyàwó ní nígbà tó yá, ìyàwó ṣáà kúrò bẹ́ẹ̀ tó wá tó ṣáà wà ní ìlú òyìnbó padà. Àlá burúkú, wọ́n ti gbé lọ spiritual. Nígbà tó yá náà bá pe ìyàwó pé kí ìyàwó wá ní ìlú, wọ́n fẹ́ rí ní àwọn family ọkọ ẹ̀. Nígbà tó dé, nígbà tó rí pé wọ́n ti dẹjọ́ ilé ilé rú, wọ́n bá ní àwọn fẹ́ rí pé àwọn ọmọ méjì tó rí yìí o, àwọn ọmọ ọkọ ẹ̀ ní o. Ò bá ní ọmọ ọkọ òun bíbí sọ fún mi pé rọ́ ni. Ó ní àwọn ọmọ òun ni, kò sí lọ́nbẹ̀, àwọn ọmọ òun ni, àwọn ọmọ ẹ̀ ni. Ó dáa o, kò sí wàhálà, òun ti gbọ́ o. Òun bá padà sílùú òyìnbó. Ó ní àǹtí ṣeun, ọjọ́ orí fífọ́, gbogbo ẹ̀kan tí ẹ̀ ń ṣe òun papọ̀ ni. N bá lọ file pé kán divorce àwọn, òun ò lè take ẹ̀ mọ́, spiritual attack lọ́tún lọ́sì, nítorí pé òun kọ́lé tó tóbi tó pọ̀ jù lé ọkọ òun lọ, tọ́jú fẹ́ gbà lọ́wọ́ òun kó ń sí òun òdìgbà tó pé òun gbà kó sìn yẹ́ síbẹ̀ ló ń bì nínú pèsè bí nǹkan àwọn ọmọ nǹkan òun náà ni. Òun dé ló ń forúkọ àwọn ọmọ òun kọ́ ni, torí wàhálà ọjọ́ iwájú ló ń forúkọ àwọn ọmọ òun kọ́. Bí anybody ò tiẹ̀ sọ fóun, òun kò fọpọlọ òun ṣe bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, kí lẹ bí arábìnrin, kí lẹ bí arákùnrin, kí tiẹ̀ ní tẹ́ bí gangan? Ìyẹn ará Benin, àdúgbò yín mo wà, ìyẹn tí èkúrò ń bẹ o. Ó ṣèkùtàn kan tí mo fẹ́ sọ.